Olórí orílẹ̀-èdè Gabon tẹ́lẹ̀ táwọn sọ́jà dìtẹ̀ gbàjọba lọ́wọ́ rẹ̀, Ọ̀gbẹ́ni Ali Bongo, ti sọ pé káwọn ọ̀rẹ́ òun gbogbo lágbàáyé sọ̀rọ̀ sókè láti tako ìlànà ìdìtẹ̀gbàjọba táwọn sọ́jà orílẹ̀-èdè náà gbà láti gbàjọba kúrò lọ́wọ́ òun. Inú fídíò oníṣẹ́jú díẹ̀ kan báyìí tó ń jà rànyìnrànyìn tí Bongo ṣe fúnra rẹ̀ ló ti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn olórí orílẹ̀-èdè gbogbo tí wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ̀ pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ gidi sóhun, pàápàá jùlọ lórí báwọn sọ́jà ọ̀hún ṣe já ìṣàkóso ìjọba orílẹ̀-èdè wọn gbà mọ́ òun lọ́wọ́. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun tó sì dé ọ̀sẹ̀ yìí ní àwọn sọ́jà kan lórílẹ̀-èdè Gabon gbé ìgbésẹ̀ ọ̀hún tí wọ́n sì dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ alágbádá táwọn èèyàn orílẹ̀-èdè náà dìbò yàn. Gbàrà táwọn aláṣẹ àjọ elétò ìdìbò orílẹ̀-èdè náà kéde èsì ìbò tó wáyé lórílẹ̀-èdè náà pé ààrẹ Bongo ló tún wọlé fún sáà kẹta ni wọ́n ti dìtẹ̀ gbàjọba kúrò lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì kéde pé àwọn ti wọ́gi lé èsì ìbò awúrúju ọ̀hún tó sọ Bongo di ààrẹ orílẹ̀-èdè náà fún ìgbà kẹta báyìí. Lójú ẹsẹ̀ náà ni wọ́n ti kéde pé kí gbogbo bọ́dà tó wọ̀lú àwọn wà ní títì pa pátápátá. Ṣá o, wọn kò fọwọ́ líle mú Bongo tí í ṣe ààrẹ tẹ́lẹ̀ rárá. Wọ́n gbà pé kí àwọn kọ̀ọ̀kan nínú ẹbí rẹ̀ àtàwọn dókítà tó ń ṣètọ́jú rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nítorí ipò àìlera tó wà. Ṣùgbọ́n wọ́n ju ọmọkùnrin rẹ̀ kan sáhàámọ́ tí wọ́n sì sọ pé àwọn ń ṣèwádìí lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni náà fún ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.